Bí àṣírí tó tú sí tẹlifíṣàn àti ìwé ìròyìn Yorùbá Tòótọ́ lọ́wọ́ bá fi jẹ́ òótọ́, a jẹ́ pé àfi kí àràbà olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú APC, Aṣíwájú Bọ́lá Tinubu, kó lọ tún ara mú ni o, kí odò kó má bàa gbé àrèrè rẹ̀ lọ. Lọ́sẹ̀ 2 sẹ́yìn báyìí ni wọ́n ní àwọn ọba ilẹ̀ Haúsá kan àtàwọn gbajúmọ̀ ajagunfẹ̀yìntì Haúsá kan ni wọ́n máa kó ara wọn jọ pọ̀ tí wọ́n ṣèpàdé bòńkẹ́lẹ́ o lórí ètò ìdìbò ààrẹ ọdún 2023 tó ń bọ̀ lóṣù kejì ọdún tó ń bọ̀ ìní wọ́n ṣe ìpàdé lé lórí àti olùdíje tí wọ́n yóò ṣàtìlẹ́yìn fún. Yorùbá Tòótọ́ gbọ́ pé bí àwọn Yorùbá bí wọ́n ṣe ń pọ̀n sẹ́yìn ọmọ wọn, ìyẹn Aṣíwájú Bọ́lá Tinubu, tí wọ́n ń pariwo àwa ló kàn, ọmọ ẹni kì í ṣe ìdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, táwọn Ìgbò náà kò padà lẹ́yìn Peter Obi tí wọ́n ń sọ pé ẹ̀yìn ọmọ àwọn làwọn yóò tó sí, ìní àwọn àgbà ilẹ̀ Haúsá yìí náà rí tí wọ́n ń sọ pé kò yẹ kí àwọn náà fi Àtíkù Abubakar ọmọ àwọn sílẹ̀ o. Nínú ìpàdé tí a gbọ́ tán ṣe yìí, a gbọ́ wípé àwọn àgbà Haúsá náà yẹn, àwọn ọba, àwọn emir kan àtàwọn gbajúmọ̀ ajagun fẹ̀yìntì tó ti fẹ̀yìntì nínú iṣẹ́ ológun, wọ́n ní àsìkò ti tó káwọn gbìmọ̀ pọ̀, káwọn pawọ́pọ̀ láti sọ Alhaji Àtíkù Abubakar di ààrẹ lọ́dún tó ń bọ̀. Àṣírí tú sí Yorùbá Tòótọ́ lọ́wọ́ pé tí ìbò ọdún tó ń bọ̀ bá ti ń bọ̀, tí ìpolongo dójú ẹ̀, ohun tí wọn yóò fi polongo ìbò fún Alhaji Atiku Abubakar nílẹ̀ Haúsá ni gbólóhùn Alhaji Atiku náàmú náàmú ní, ètò túmọ̀ sí pé ọmọ wa, èèyàn wa, tiwantiwa ní Alhaji Atiku, tí wọn yóò sì máa pariwo ẹ̀ fún àwọn Haúsá wípé òun ni kí wọ́n dìbò fún, kí wọ́n má dìbò fún ọmọ ọlọ́mọ. Àti pé wọ́n ní bí ìbò ààrẹ ọdún 1979 èyí tí olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Alhaji Shehu Shagari, Aminu Kano àti ọ̀mọ̀wé Nnamdi Azikiwe èyí tí wọ́n jọ figagbága ń bẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n láwọn àgbà Haúsá fẹ́ kí ìbò náà rí o. Bẹ́ẹ̀ bá rántí, olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ di ìbò ilẹ̀ Yorùbá mú, bẹ́ẹ̀ ni Nnamdi Azikiwe di ilẹ̀ Ìgbò mú. Aminu Kano tó fẹ́ dàbí Alhaji Rabiu Musa Kwankwaso báyìí, ìlú Kano nìkan ló ń ti lágbára tó kó gbogbo ìbò Kano, tí Alhaji Shehu Shagari tóun sì kó gbogbo ìbò ilẹ̀ Haúsá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé nínú ètò ìkànìyàn tán ṣe Nàìjíríà gbẹ̀yìn, àwọn Haúsá ni wọ́n ló pọ̀ jù. Ìbò Haúsá tó pọ̀ jù tó gbé Ṣàgàrí, tó pọ̀ jù tí wọ́n dìbò fún Ṣàgàrí ni ló gbé Ṣàgàrí wọlé, tí bàbá Awólọ́wọ̀, Nnamdi Azikiwe àti Aminu Kano tí wọ́n sì lulẹ̀. Irú èyí gan-an ni wọ́n láwọn emir ilẹ̀ Haúsá àtàwọn ajagunfẹ̀yìntì kan yìí fẹ́ kó tún ṣẹlẹ̀ lọ́dún tó ń bọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá Tòótọ́, ẹ máa tẹ́tí lẹ́kọ̀ọ́ fún àwọn ìròyìn tó ń lọ lórí tẹlifíṣàn Yorùbá Tòótọ́. Bí ẹ bá ní ìpolówó ọjà àbí ẹ fẹ́ mọ̀ nǹkan kan nípa iléeṣẹ́ wa sí i, nọ́mbà fóònù tẹ́ ẹ pèrè o: 08052009427. Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ oòjíire.